This day you shall see his chariots. The Lord of hosts will do battle for us.
Owó di Jẹ́ríkò.
Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà sórí òkun, owó di Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà sórí òkun, owó di Jẹ́ríkò.
Ó pọ̀, ó pọ̀.
Agbára Ọlọ́run Agbára Ọlọ́run Ó lànà sórí òkun, owó di Jẹ́ríkò.
Ó pọ̀ o. Agbára bàbá pọ̀. Owó Bàbá mi tó lànà létí òkun pupa.
Kò ságbára tó dàbí ti Jésù.
Kò sí agbára kankan.
Kò ságbára tó dàbí ti bàbá.
Kò sí agbára kankan tó dàbí
Kò ságbára tó dàbí ti Jésù.
Kò sí agbára.
Agbára, agbára, agbára tó jagbára lọ.
Ayé àtọ̀run kò sí o.
Kò ságbára tó dàbí ti Jésù.
Kò sí agbára kankan tó dàbí.
Kò má ságbára kankan ó tó dàbí ti bàbá.
Agbára tó gbẹ̀jẹ̀ onísun ẹ̀jẹ̀.
Kò ságbára tó dàbí ti Jésù.
Tó fi mú àwọn ọmọ Ísírẹ́lì la òkun pupa já.
Agbára, Agbára, agbára tó jagbára lọ.
Agbára tó ń ṣiṣẹ́ ìyanu.
Kò ságbára
Agbára, kò sí agbára tó dàbí ti Jésù.
Kò ságbára. Kò sí o, kò ságbára kankan.
Agbára bàbá mi, agbára
Kò ságbára tó dàbí.
Agbára
Kò ságbára tó dàbí ti bàbá. Agbára, agbára, agbára tó jagbára lọ.
Agbára Láyé àtọ̀run.
Agbára Ọlọ́run, agbára Ọlọ́run, agbára rẹ̀ pọ̀, ó lànà sórí,
Agbára tó lé ẹ̀mí èṣù jáde. Ó lànà sórí òkun.
Owó di Jẹ́ríkò.
Agbára tó fún Sára lọ́mọ.
Agbára Ọlọ́run, Agbára Ọlọ́run,
Agbára tó jí Lásárù dìde. Agbára nínú iná ìléru. Agbára àjíǹde ọjọ́ kẹta. Agbára tó fi ọ̀run dá ayé.
ó lànà sórí,
Ó lànà sórí òkun. Agbára Ọlọ́run lànà.
Ó lànà sórí òkun.
Agbára tó la etí àdìtì. Agbára Ọlọ́run
Ó lànà sórí
Bàbá mi wó di Jẹ́ríkò.
Agbára Jésù pọ̀.